Ṣé lóòótọ́ ni pé olóyè Sunday Igbowó Oòṣà fẹ́ lọ́ọ́ join APC, kó kó security Yorùbá lé wọn lọ́wọ́, kó tọwọ́ bọ̀wé pẹ̀lú ìjọba? Báwo ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló mọ̀rọ̀ yìí jáde? Bàbá Èkìtì ló tú ọ̀rọ̀ kalẹ̀ o. Wọ́n yànnàná ọ̀rọ̀ o. Ta ló sọ̀rọ̀ tí wọ́n fèsì ẹ̀ fún? Ta ló sọ̀rọ̀ tí Bàbá Èkìtì fọ̀rọ̀ gbígbóná ránṣẹ́ sí lórí ọ̀rọ̀ pé wọ́n ní Ìgbòho fẹ́ jáde, ó fẹ́ lọ join APC, kó kó àwọn ọmọ Yorùbá lọ́wọ́, ó tọwọ́ bọ̀wé pẹ̀lú ìjọba? Ṣé tòótọ́ ni? Ẹ wo, Bàbá Èkìtì fi ọ̀rọ̀ gbígbóná ránṣẹ́ sí àwọn kan tí wọ́n ń pè ní Ayékòótọ́ o lórí ọ̀rọ̀ yìí o, pàápàá lórí ọ̀rọ̀ olóyè Sunday Igbowó Òòṣà àti ọ̀rọ̀ Yorùbá Nation. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni Bàbá Èkìtì ti fi àwọn èsì tó lágbára ránṣẹ́ sí àwọn tó ń sọ oríṣiríṣiì ọ̀rọ̀, pàápàá lórí Ayékòótọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹ nínú fọ́nrán yìí o. Ẹ gbóhùn lẹ́nu Bàbá Èkìtì.
Ẹsẹ̀ lórí gbogbo ẹ̀yin adánilẹ́bi, gbogbo ẹ̀yin awojú ẹni tí fi ń mọ tí ń bẹ nínú ẹni, tẹ́ ń la ètè tìsàlẹ̀ mọ́tò òkè, tẹ́ ń parọ́ lórí ọmọ Adéyẹmọ, ẹ rántí ìgbẹ̀yìn yín ni o. Àwa dẹ̀ ti mọ̀ pé ẹ lóore kan tẹ́ ẹ fẹ́ ṣe fún ìran Yorùbá, òun lẹ fi ń parọ́ tẹ́ ẹ rò pé ẹ níyì lénìí. Àwọn bàbá mi àtàwọn ìyá mi tó wà nínú ilé tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ọmọ kóòtù òjírí àtàtà ni mo fẹ́ ká parí òwe yẹn pé parọ́ oníyì lómi. Mo fi sọ pé kí ni máa gbẹ̀yìn ẹ̀? Ohun tó ń gbẹ̀yìn ẹ̀ ló máa gbẹ̀yìn ayé yín, torí ní tí ẹ ọmọ Adéyẹmọ ò ṣe. A ti pariwo, èmi gẹ́gẹ́ bí ẹnìkan ti pariwo, ẹni kì í ṣe torí ọ̀rọ̀ Yorùbá ní Buhari àti DSS fi lọ kọlu ilé olóyè Ìgbòho. Ẹ ló lóhun tí Sunday Ìgbòho ṣe, àṣírí ẹ̀ ń bẹ lọ́wọ́ yín, àdẹ̀níkẹ́ ẹ̀ tú síta, ẹ̀ rí tú. Olóyè kẹ́mi sọ, inú mi dùn. One of my blood, wọ́n wà lórí ètò lálẹ́ yìí. Agboolé ìyá mi làwọn ti jáde, àwọn ìyá àwọn àti ìyá mi tẹ̀gbọ́n tàbúrò ni. Àwọn a máa sọ, ẹni bá ti ń bò àṣírí olè, olè náà ló ní tọ̀hún. Ẹni bá ti ń bo àṣírí ọ̀daràn, ọ̀daràn náà ló ní tọ̀hún. Ẹni bá ti ń hùwà ìkà, tó rẹ́ni tó hùwà ìkà tó ń dáàbò bò irú ẹni tí ń dáàbò bò ẹni tí ń hùwà ìkà, ìkà náà ló ní tọ̀hún. One of my brother, bàbá mi Gbàdámọ́sí Spella, wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ní ẹ̀tẹ́ ló máa gbẹ̀yìn ẹ̀. Ẹ gbọ́, wọ́n ti bá mi dáhùn. Mo sì ń fẹ́ bíyà kì í ṣe bẹ́ẹ̀, bíyà kì í ṣẹ̀tẹ́, bíyà kúrò oníyì, iyì náà ní gbẹ̀yìn ẹ̀. Ẹjọ́ ẹ̀ túbọ̀ máa bá mi kọ́ nínú comment, torí ọ̀tá pàṣọkè yìí tó borí òwe náà tó ní. Ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, ẹni tó bá yé òrí tọ̀run wò ó. Bí Ọlọ́run bá dá àyàn tó bá jù yín lọ, ẹgbà tó jù yín lọ, wọ́n ń fowó rà á. Kò sẹ́ni tó fowó ra iyì, tó fowó ra iyì tí iyì yẹn máa ń pẹ́ lọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹni bá fi wàrà yìí, á lo iyì yẹn títí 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 ọjọ́ ogbó ẹ̀ ni. A ti bèbè, a dẹ̀ ti pè yín, torí pé àwọn náà ò fẹ́ kí ìran Yorùbá kó wọnú pápẹ́, a fẹ́ kí ìran Yorùbá ó tún jìyà mọ́. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe torí ọ̀rọ̀ Yorùbá náà fi wá kọlu ilé olóyè Ìgbòho, ẹ mọ́ bò sírí Sunday Ìgbòho, ẹ sọ síta kí gbogbo ayé ó gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ nírònú, ẹ̀yin tó tẹ́pẹ́ kàn ń lanu ní làákàyè ò sí lórí yín, ẹ sọ̀rọ̀ jáde. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ fẹ́ràn ọmọ Yorùbá. Sunday Ìgbòho ń kó wa lọ sọ́dọ̀ olóṣèlú ní Sunday Ìgbòho fẹ́ lọ join APC.
Torí ẹ̀ ló fi ní pé kọ́kọ́ security ilẹ̀ Yorùbá léun lọ́wọ́. Búngbà tó bá kó security lé lọ́wọ́, wọ́n á gbé ilé ìwé fún kó sign ẹ̀ láti lè kó security yẹn lé lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ abẹ́rẹ́ wa léèrè nǹkan, ká fi ọ̀rọ̀ wa sínú ìrònú ká tó máa sọ síta, tàbí ká máa béèrè àmọ̀ràn lọ́wọ́ àwọn tó yí wa ká. Ǹjẹ́ ẹ gbọ́ pé Boko Haram wọ́n register ẹ̀ nínú Nàìjíríà tó fi operate tán pa ọmọ Yorùbá bẹ́ẹ̀ nípa ẹ̀rọ? Ǹjẹ́ ẹ gbọ́, ẹ̀yin bàbá mi tẹ́ ní làákàyè tó dé pé ojúlówó ọmọ Yorùbá nìyí, tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá ó sọkún alẹ́, tí òye òye dẹ̀ yé yín? Àwọn kan mú Sunday Igboho wípé a ò jẹ́ Yorùbá nation, Oòduà nation ni wá. Àwọn kan ní ó ń kó wọn lọ sọ́dọ̀ APC ní, torí ẹ̀ ló fi fẹ́ kẹ́kọ̀ọ́ security lé lọ́wọ́, kó lè ní documentary, kó lè sign ìwé pẹ̀lú àwọn Nàìjíríà government. Ìran ọmọ Yorùbá, bàbá mi kan náà títí dáhùn mi báyìí, Alhaji Dáúdà Odòwú Dáúdà àbí purọ́ oníyì, ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yìn ẹ̀, ẹ̀tẹ́ ní mú wá. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Àwọn dáhùn lórí Facebook. Àjọ wa jòkó kájọ wá rò ó. Miyetti Allah, ṣé Nàìjíríà gọọmẹ̀ntì, ṣé wọ́n sign wọn? Boko Haram, ṣé wọ́n lọ register wọn? Ìbéèrè tí ò fàjà ni. Tí àpọ̀dá bá ń sọ̀rọ̀, kí ẹ̀yin olóye tètè máa dá wọn lóhùn, torí tí àpọ̀dá bá ń sọ̀rọ̀, tí ẹ̀ bá dá wọn lóhùn, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́gbọ́n ni ó fọ́ sí ọ̀dọ̀ wọn tó sọ pé òdo ń tàn sọ òdodo ọ̀rọ̀ ni. Ó ṣe wá jẹ́ ti Yorùbá la máa ń dorí nǹkan kodò? Ó ṣe wá jẹ́ ti Yorùbá lẹ́ẹ̀pọ̀ ọ̀tẹ̀ lẹ́ẹ̀pọ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kúnlé? Àwọn kan náà lò ló ní bàbá Akíntóyè must step down torí ipò orílẹ̀-èdè tẹ́ ẹ̀ tí ìgbà tẹ́ ti ń jàlú senator, tẹ́ ti ń jàlú rep. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ń ríra wọn gẹ́gẹ́ bí gómìnà lórílẹ̀-èdè tá a ti gbà. Àwọn tó náà ti gbọ́ orílẹ̀-èdè gan, gbogbo àwọn tó gba tó pín oyè fún wọ́n padà jẹ́ ká àbámọ̀ ni. Àwọn tó ní àwọn ti gbọ́ orílẹ̀-èdè o, àwọn ti gbọ́ orílẹ̀-èdè o, ìwọ ló máa jẹ́ wọ́n tẹ wá ló gómìnà gómìnà, ìwọ ló máa ṣàdélé bíbà yìí, ìwọ ló máa ṣàdélé tọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ nínú tiwọn nínú wọn, wọ́n dẹ́bọ̀rú gbígbẹ̀yìn ni. Ṣé wọ́n register Boko Haram tí Boko Haram fi ń gbẹ̀mí ọmọ Yorùbá bí ẹni pẹran? Ṣé wọ́n register Miyetti Allah? Ṣé wọ́n register Mahmudas on all other terrorist group that terrorize the Yorùbá land? So tí Sunday Igboho bá jáde lọ, àwọn ọba yẹn tẹ́lẹ̀ tó sọ wípé a pè wọ́n sí wọn àjẹ́ kẹ́pọ̀, tí Sunday Igboho bá sọ pé òkè, ṣé bó ṣe ń pa ìran yín, ṣó tẹ́ yín lọ́rùn? Àwọn tẹ́ ẹ jọba lé lórí, ẹ dìde sà, ẹ jẹ́ ká dìde fún security wa, we can secure our land. Ó ti mí nìkan pé ó fẹ́ lọ tẹ́wọ́ bọ̀wé pẹ̀lú ìjọba APC. Ó ti mí nìkan ó lọ gbowó lọ́wọ́ wọn. Téèyàn bá ń sọ̀rọ̀, kó kọ́kọ́ máa rò kó tó sọ jíjáde síta, torí tí apọ̀dà bá sọ̀rọ̀ jáde, apọ̀dà kọ́ ni ó gbọ́. Apọ̀dà kọ́ ni ó gbọ́. Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ òun ló pọ̀ ju ohun tó yé wọn lọ. Èyí ṣe jẹ́ kájọ máa fọgbọ́n ṣe.
Ibi tá à ń lọ kó jìnnà, ṣùgbọ́n ibi tá à ń yà ló pọ̀. Tí Sunday Igboho bá ní ìgbà tí Sunday Igboho máa jáde síta náà, ó jáde pẹ̀lú security ni. Ó jáde pẹ̀lú security for the Yorùbá land, pé ẹ má pa ẹ̀wọ̀n ìran mi mọ́, pé èyí tẹ́ pa nínú ìran mi ó tó gẹ́. Tí Sunday Igboho bá sọ pé security ló ń fẹ́ ṣe, èyí tẹ́yìn náà bá rí pé ọwọ́ yín ká ẹ̀ ṣe ṣe kẹfì Sunday Igboho lọ́rùn lẹ̀. At least nígbà tó máa sọ̀rọ̀ yẹ, àwọn ẹgbẹ́ tó jáde síta tó náà ń ṣe Yorùbá Nation, that their campaign for the freedom of the Yorùbás, we are more than 100. Kí lẹ̀ tanú, kí lẹ̀ àtakò, kí ló dé tó fi jẹ́ pé gbogbo yín Sunday Igboho yìí náà ni? Ẹni kì í ṣe torí Yorùbá Nation ni wọ́n fi wálé Sunday Igboho. Ẹ dẹ̀ sọ fún gbogbo àgbáyé, ẹ jẹ́ kó ọmọ Yorùbá ó gbọ́ èrè ìdí tí DSS fi wá sílé Sunday Igboho, torí pé àwọn tí lára àwọn tí DSS tó kó lọ sí Àbújá, wọ́n dìídì sọ fún wọn. Ọlọ́run ṣeun, àdúpẹ́ bọ́lọ́run pé àwọn méjèèjìlá tó kó lọ sí Àbújá, kò sí kankan tó kú inú wọn, kò dẹ̀ sí kankan tó máa kúkú ẹlẹ́yà inú wọn. DSS sọ̀rọ̀ fún wọn. Àwọn méjì tí wọ́n release last, wọ́n tún bu ọ̀rọ̀ ọ̀rọ̀ kùdùgbà kùdùgbà, wọ́n tún bu lu àwọn yẹn náà. So ohun tí ẹ̀yin rí, ohun tí ẹ mọ̀, èrè ìdí tí DSS fi lọ sílé Sunday Igboho, ẹ má bò ó, ẹ tú síta. Ìyá mi ọmọ Olódùmarè adára fún yín, mo ti kí yín màámi, ẹ má bínú. Agbára ipò kòtò ilé ayé yìí ò ní fò yín ru, ẹ ní wówó tì, ẹ ní ṣàṣetì. Ẹ tú síta. Ibi táṣọ wa ti ya tó yẹ kájọ pọwọ́pọ̀ kájọ rán bẹ̀. Gbogbo ètò tó dára tí ìran Yorùbá ní, ẹ ti gbàgbé pé tí ò bá sí security àti wá sí ìmúṣẹ, bàbá ńlá ogun ni, bàbá ńlá ìyà ni, bàbá ńlá ìyà ni. Iṣu tuntun ti jáde lẹ́kìtì. Mo lọ bì kan lẹ́nìí, mo fẹ́ lọ kó iṣu lóko. Àwọn tó fẹ́ lọ wú iṣu yẹn lóko, wọ́n láti lọ gba civil defence, mọ́tò civil defence tẹ̀lé wọn wọnú oko, pé ibi tí mọ́tò ò bá lè dé, wọ́n á park mọ́tò síbẹ̀, wọ́n á guide wọn títí àwọn yẹn máa fi wú iṣu yẹn tán, tán máa fi mọ́tò kó wá síta. Ṣé bẹ́ẹ̀ làwọn bàbá wa ṣe ń gbélé ayé wọn tẹ́lẹ̀? Ṣé iṣẹ́ oko, iṣẹ́ àgbẹ̀ tí àwọn bàbá wa ń ṣe, ṣé wọ́n ń ṣe nínú ìnira ni, nínú àyàfo bóyá Fúlàní ti dé, bóyá àwọn tó máa kidnap wa ti wà lóko pẹ̀lú wa? Tí ènìyàn bá ní àrà nínú tó yẹ kó máa dára, tí ọ̀tá bá wà nítòsí, kò ní rí àrà yẹn dá. Brother mi, ẹ má bínú, bọ́lọ́run tèmi ṣe dá mi nìyẹn. Bí ènìyàn àrà ń bẹ nínú ẹ̀ lóòótọ́, ọmọ ojúmọ́ kan àrà kan ni, ṣùgbọ́n tí ò bá sí ààbò, kò ní rí àrà yẹn dá sà. Bàbá mi Sakiru Azeez, you are welcome. Thank you, bàbá mi Yomi Jolly. Ó ní no security, no food. Mo wá ní èé, ìgbà àkọ́kọ́ tí máa rí nìyẹn pé àgbẹ̀ fọ́lẹ̀ ó fẹ́ lọ kó èrè lóko, ó wá yan security, wọ́n wá lọ mú owó láti lọ bá security kó tẹ̀lé wọn wọnú igbó. Ìbẹ̀rù ni o, ìbẹ̀rù. Bàbá mi ó mú ẹ̀kọ́ bí welcome. Ìbẹ̀rù. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Níjọ́ wo? Ṣé bí ìran Yorùbá ṣe máa bá lọ rèé? Àwọn bàbá wa gan tá a ní wọn ò lajú, tá a ní wọn ò kàwé, wọ́n fi ìfẹ́ àti ìṣọ̀kan, wọ́n fi sọra wọn papọ̀.
Tó òun nìyẹn o, òun lẹ ti gbọ́ yìí, ẹ̀yin èèyàn wa. Abẹ́rẹ́ pé ó lágbára báyìí. Kí lè ròyìn lórí gbogbo ètí Bàbá Èkìtì yànnàná yìí, gbogbo èsì tí wọ́n filẹ̀ lórí ohun tí wọ́n sọ lórí ayé kò tọ́ nípa olóyè Sunday Igbòho àti Yorùbá Nation? Ẹ dá sí, ẹ drop comment and remember to like, share, follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.